Audio Jungle. Audio Jungle.
Ẹ̀dà ọba alékẹ́ ọlá sọ fún wa pé ati'u Allaha wa ati'u Rasul wa ulil amri minkum. Ẹ tẹ̀lé Allahu azza wa jal, ẹ tẹ̀lé annabi sallallahu alaihi wasallam àti àwọn ẹni tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá jẹ́ aláṣẹ nínú yín, tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá jẹ́ aláṣẹ nínú yín. A rí pé níbi áyà yìí, Allahu azza wa jal ó fi tọ́à, ó fi tì síbi ọ̀dọ̀ ara rẹ̀, ó fi tọ́à, ó fi tì síbi ọ̀dọ̀ òjíṣẹ́ rẹ̀. Àwọn àfóò ní mímọ̀ wọ́n sọ fún wa pé eléyìí ń tọ́ka sí wípé Allahu azza wa jal lahu at-ta'atu al-mutlaqa, kama anna Rasulullahi sallallahu alaihi wasallama lahu at-ta'a al-mutlaqa. So Allah bẹ́ẹ̀dá ó ní at-ta'atu al-mutlaqa gẹ́gẹ́ bí Annabi sallamu náà ṣe ní at-ta'atu al-mutlaqa. So a gbọ́dọ̀ tẹ̀lé Allah bẹ́ẹ̀dá níbi gbogbo tí Allah bẹ́ẹ̀dá bá ṣe kíni, tó bá pàṣẹ fún wa, tó bá sì pè wá sí. A sì gbọ́dọ̀ tẹ̀lé Annabi sallamu náà níbi gbogbo ohun tó bá ṣe kíni, tó bá pàṣẹ pé ká ṣe, tó sì ṣe kíni, tó sì pè wá sí. Torí Allah bẹ́ẹ̀dá ṣe ń sọ fún wa nínú Qur'an al-Karim ipe wa man yuti'i ar-rasul faqad ata'a Allah. Ẹni bá fi lè tẹ̀lé òjíṣẹ́ Allahu azza wa jal, tó jẹ́ ẹni tó ń gbọ́rọ̀ sí Ànábì sallamu lẹ́nu, irú èèyàn bẹ́ẹ̀ ó ti tẹ̀lé Allahu subhanahu wa ta'ala. Ṣùgbọ́n Allahu azza wa jal, so ìtẹ̀lé àwọn olórí tálọ́bẹ̀ ẹ̀dá sọ pé ká tẹ̀lé àwọn olórí, Allah bẹ́ẹ̀dá ò fún àwọn olórí ní at-ta'atul mutlaqa. So ó yé báyìí. So Allah bẹ́ẹ̀dá ó kọ́ ìyádà títẹ̀lé àwọn olórí. Bóòlù Allah bẹ́ẹ̀dá ṣe kọ̀ ìyádà rẹ̀, òun náà ni pé Allah bẹ́ẹ̀dá pàṣẹ fún Ànábì sallam pé ká Ànábì sallam sọ fún wa ipe la ta'ata li makhlukin fi ma'siyati al-khaliq. Kò sí ìtẹ̀lé, kò sí ìdarí rírì fún ẹ̀dá kankan tálọ́ bẹ́ẹ̀dá dá níbi ìṣẹ̀ sí òfin ọba tó ṣe kíni, ọba tó dáwà tí ń ṣe Allahu subhanahu wa ta'ala. So ibi tí àwọn olórí oye táwọn tí wọ́n jẹ́ ẹni tí authority ń bẹ lọ́wọ́ wọn, àti ìsọ àwọn ẹni tí authority ò sí lọ́wọ́ wọn o. So oye à ń sọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n sí pé authority ń bẹ lọ́wọ́. Ẹ mọ̀ pé ní ìsìn bí irú àwọn Mudiru Markazi, he has no any authority. So kò lọ́tọ́rítì. Tá bá ń sọ̀rọ̀ àwọn ẹni tí authority ń bẹ lọ́wọ́ wọn, ẹ tiẹ̀ má máa rò lọ sọ́dọ̀ eléyìn rárá àti rárá. Oye, so la ta'ata lahu, kò ní tọ́à kankan tẹ́nìkan fẹ́ ṣe fún. Oye, torí kò tiẹ̀ kọ́kọ́ sí authority kankan lọ́wọ́ rẹ̀ náà. Ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n ń bá káàkiri ní agbẹrin yẹn láwùjọ wọn yẹn, kálọ́bẹ̀ẹ́dà fi wọ́n mọ̀nà. À ń sọ àwọn ẹni tó yá sí pé oye, so sultana ń bẹ ní sultana ń bẹ ní kíni, ń bẹ lọ́wọ́ wọn. Oye báyìí, so ìmárọ̀ ń bẹ lọ́wọ́ wọn, ìjádarí ń bẹ lọ́wọ́ wọn, ìjólórí ń bẹ lọ́wọ́ wọn officially. Oye báyìí, so àwọn ẹni tá à ń sọnù, bírọ́ àwọn Sultan Sokoto, so bírọ́ àwọn president Nigeria àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀hẹ́n. So àwọn wọ̀nyí rè, Allah bẹ́ẹ̀dá oye kò fún wọn ní at-ta'atul mutlaqa. So a máa tẹ̀lé wọn níbi tí wọ́n bá ti ṣe kíni, tí wọ́n bá ti bọ́ sójú déédéé òfin Allah bẹ́ẹ̀dá. Oye, so níbi tí wọ́n bá ti ṣe kíni, tí wọ́n bá ti pàṣẹ dáadáa fún wa pé ká ṣe, á tẹ̀lé wọn bẹ́ẹ̀. Àmọ́ ibi tí wọ́n bá ti ṣàṣìṣe, oye, ọ̀nà ń bẹ tí ṣẹ̀rí àti làálẹ̀ fún wa tá lè gbà fi ṣe kíni, tá lè gbà fi correct wọn. So ní èyí tó já sí pé ń bẹ nínú súnà Nabi sallallahu alaihi wasallam tánà sallam ti ṣe kíni, tó ti ṣàlàyé fún wa. Oye báyìí. So Allah bẹ́ẹ̀ dá pàṣẹ fún wa pé ká tẹ̀lé àwọn olórí. So torí ẹ̀ la ṣe ní àǹfààní àti lè jáde lálẹ́ yìí nígbà tó dé tí ìgbọ́ wa ipe ọlọ́lá gbogbo mùsùlùmí Nàìjíríà pátápátá. Inú ọmọ kan àwọn ọmọlẹ́yìn Habibu bá ṣe kí ni bá ṣe ọlá sọ yìí, ọlọ́lá gbogbo mùsùlùmí Nàìjíríà pátápátá. So the Sultan of all Muslims in Nigeria, you like it or not. So owú kó bẹ́ kó kú, òwú ó gbégbé àlàáfíà nínú ayé. So ó fẹ́ ó kọ̀, inú rẹ̀ dùn sí, inú rẹ̀ korò sí, the Sultan of all Muslims in Nigeria. Oye, so ọlọ́lá gbogbo àwọn mùsùlùmí. So tí ìjọba darí affairs àwọn mùsùlùmí.
Tó ń darí rẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀ pé ìwọ má bá mójútó agbérin yun ní tí bá ń ṣẹlẹ̀ ń bẹ̀, jẹ́ kó máa bọ́ sétí ìgbọ́ wa. So máa notify wa. Kódà gan officially lónìí yìí, so in tí ọlọ́lá àwọn mùsùlùmí yìí tó bá sọ, iná ni ìjọba Nàìjíríà náà ṣe kíni ni wọ́n tẹ̀lé, nítorí pé àwọn náà ni wọ́n fi síbẹ̀. Oye, so ẹ má dá aláìmọ̀ kankan náà tó kàn jòkó sí kọ́nà kan tí kàn múná ara rẹ̀ dùn pẹ̀lú àwọn ṣèlúmà zelila kan, ẹ má dá àwọn eléyìí lóhùn. So oye, ìgbà tó dé dìgbọ́ wa pé tó dé etí ìgbọ́ wa pé Sultan of Sokoto, Sultan of all Muslims, oye, so ìgbà tó dé tí gbọ́ wa pé wọ́n ti kéde pé ààwẹ̀ ó bẹ̀rẹ̀ lọ́la pẹ̀lú pé wọ́n rí oṣù, àwa náà wá ní àǹfààní gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ẹni tí ń tẹ̀lé súnà nábì lára àwọn olórí, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ kí ìlú tò, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ da àwùjọ rú, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ dá rògbòdìyàn kalẹ̀ nínú ìlú, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ dá àríyànjiyàn kalẹ̀ láwùjọ, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ ṣe jàgídíjàgan, ìwà tọ́ọ̀gì ọmọ ìta, ìwà àwọn ọmọ Agége, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ ṣe gbogbo àwọn nǹkan yìí, àwa ní àǹfààní àti jáde ká tẹ̀lé òfin Allah bẹ́ẹ̀dá lára ẹni tí ó jẹ́ olórí fáwa mùsùlùmí yìí, pẹ̀lú pé ìjọba ni wọ́n ṣe kíni ni wọ́n gbé síbẹ̀. So tọ́ kí ni tí a rí? Òun náà ni pé lẹ́tà kan jáde, wọ́n ní press release. Wọ́n ṣe press release yìí ní 17th February 2026, bí ọwọ́ alẹ́ yìí náà ni, pé the Sultanate Council Advisory Committee on Religious Affairs. Ẹ máa gbọ́ o, the Sultanate Council Advisory Committee on Religious Affairs, in conjunction with the National Moon Sighting Committee, received reports from various moon sighting committee across the country confirming the sighting of the new moon of Ramadan 1447 AH on Tuesday, 17 February 2026, which is the 29th day of Sha'ban 1447. Two, His Eminence Alhaji Muhammad Sa'ad Abubakar, CFR, MNI, the Sultan of Sokoto and President General Supreme Council for Islamic Affairs, has accepted the report accordingly declared Wednesday 18 February 2026 as the first day of Ramadan 1447. So ẹ Mùsùlùmí, a kí wa kú oríire o, a kí wa kú oríire o. So a kí wa kú oríire ọdún tuntun, ọdún tó lálàáfíà, ọdún ìfàyàbalẹ̀, ọdún ìdùnnú, ọdún ìgbádùn fún gbogbo àwọn mùsùlùmí káàkiri gbogbo ayé. Ọdún tó já sí wípé ẹni tí ò rí jẹ tẹ́lẹ̀ kó tó dé, Allah bẹ́ẹ̀dá yóò ṣe àrísìkí fún tí ó fi rí jẹ, tí ó fi rí bí lè ṣe kíni, lè bí gbẹ́mìí ró fi gba àwẹ̀ ọdún yìí. Ọdún tó já sí wípé ẹni tára ní, Allah bẹ́ẹ̀dá yóò ṣe ìdẹ̀kùn fún bẹ́ẹ̀. Ọdún tó já sí pé ẹni tó ti dẹ́ṣẹ̀ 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 tó ti fẹ́ jákàn kó ń bi àforíjì Allah bẹ́ẹ̀dá, Allah bẹ́ẹ̀dá yóò ṣàforíjì fún. Ọdún tó já sí wípé téèyàn bá jáde ń bẹ̀, yóò jáde gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n ṣe kíni, gẹ́gẹ́ bí ọjọ́ tí ìyá rẹ̀ bí ni. Oye, so àkú ọdún o, àkú Ramadan tí Allah bẹ́ẹ̀dá ní kó wọlé tọ̀ wá o. Allah bẹ́ẹ̀dá yóò jẹ́ kí àwa àti ká lè gbà pé o. Bí a ṣe fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ yìí, Allah bẹ́ẹ̀dá yóò jẹ́ kí àwa àti ká ṣe kíni, ká rí òpin rẹ̀, ká sì ṣe kíni, ká sì ṣe àyọ̀dún rẹ̀. Ìkéde lẹ gbọ́ látọ̀dọ̀ ta ni? Látọ̀dọ̀ ọlọ́lá gbogbo àwọn mùsùlùmí Nàìjíríà officially. So aṣọ àwọn illegal ìtẹ̀fẹ́ mọ̀ pé àwọn eléyìí ní authority, torí kò sí authority kankan lọ́wọ́ àwọn eléyìí. Bí pé èèyàn yẹpẹrẹ authority ni kéèyàn máa fi ìjẹ́, kéèyàn máa fi authority tì sọ́dọ̀ àwọn eléyìí. Wọn ní nǹkan kan, oye, wọn ní ọ́ dèpòdépò rítì. Oye, so bóyá automatic ní ń bẹ lọ́dọ̀ wọn. So automatic tí wọ́n sì fẹ́ gbé wọlé la sọ pé rárá, ẹ dá padà, manual làwa fẹ́. So manual la fẹ́, èyí tá ṣiṣẹ́ rí la fẹ́, gẹ́gẹ́ bí Ànábì ṣe bó ṣe pa á láṣẹ. Ẹ dá automatic ìranù yín tẹ̀ ń gbé káàkiri Google, ẹ dá padà, kò sí ní tá fẹ́ fi ṣe. Oye, so oye, in táwọn ọmọ primary school náà lè ṣe ni. So kò sí nǹkan kan bí yẹn. Ẹ̀yin mùsùlùmí, à ń bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la pẹ̀lú ìkéde Sultan Sokoto, walhamdulillah. So wá gbọ́ mi dáadáa, ẹ̀rẹ́ ọmọ ìyá mi mùsùlùmí, so tó wà lórí súnà Nabi, ìwọ tó tí máa ṣe súnà náà, gbìyànjú kó padà síbẹ̀ kó wá gbọ́ mi dáadáa. Oye, má jẹ́ kí àwọn ọmọlẹ́yìn aláìmọ̀kan yìí molest ẹ o.
Má jẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n bully rẹ̀ o. So tí wọ́n bá sọ fún wọn yí pé o tó bẹ̀ kó má gbàwẹ̀ lọ́la, sọ fún wọn yí pé ṣé baba ńlá wọn ló dá ọ̀la? Sọ fún wọn yí pé ṣé ìyá aláìmọ̀kan wọn òun ló kírètì ọ̀la? Ẹ wá sọ fún wọn yí pé kí ló fi yé wọn yí pé wọ́n di ọ̀la láwọn gangan fúnra lára òun. So má jẹ́ kí wọ́n mú ọ sí rárá àti rárá. Ó yé báyìí. So òun tẹ̀lé àṣẹ Allah bẹ́ẹ̀dá lórí ẹni tó jẹ́ olórí fáwọn mùsùlùmí. Oye, so ìntàlọ́ bẹ́ẹ̀dá pa ẹ́ láṣẹ kó ṣe lélẹ́yìí: ati'u Allaha wa ati'u ar-rasul wa ulil amri minkum. Oye báyìí. So ìntàlọ́ bẹ́ẹ̀dá pa ẹ́ láṣẹ nìyẹn. Tánàbí sọlẹ́mù náà dẹ̀ ṣe kíni, tó dẹ̀ ṣe kíni, tó dẹ̀ pa ẹ́ láṣẹ nìyẹn. So ìwọ tó bá ti tẹ̀lé ọ̀rọ̀ Allah, tó tẹ̀lé ọ̀rọ̀ òjíṣẹ́ Allah lórí àlámọ̀rí, o ní pírọ́blẹ́mù pẹ̀lú igbe kan àbí gbígbó kan tí àwọn ajá kan tó máa ń ṣe kíni, tó máa ń gbó káàkiri. Ẹ mọ̀ pé ajá tó bẹ́ẹ̀ jágbe máa yóò gbó, bẹ́ẹ̀ jágbe máa yóò gbó. Oye, alkalbu in tahmil alayhi yalhath, in tatrukuhu yalhath. So tó bá ṣe kíni, tó bá gbé nǹkan lórí ajá, oye, yóò kígbe náà ni, yóò gbó náà ni. Tó bá pátì, yóò gbó náà ni. So ẹ jẹ́ ká máa wò wọ́n. Oye, bóyá wọ́n gbó àbí wọ́n ní ṣe kí ni, wọ́n ní gbó. Ẹmọ̀ gbogbo alámọ̀ ìṣe wọn, wọ́n gbó, kò sọ́gbọ́n rẹ̀, kò sọ́gbọ́n rẹ̀ kí wọ́n má gbó. Oye báyìí, wọ́n gbó, kò sọ́gbọ́n rẹ̀. Àmọ́ àmọ́ wò bóyá wọ́n gbó àbí wọ́n ní gbó. So à ń tẹ̀lé in tí olórí àwọn mùsùlùmí sọ pẹ̀lú pé à ń gbàwẹ̀ lọ́la, pẹ̀lú pé wọ́n ní wọ́n ti rí oṣù. So kìí ṣe torí pé kí ni aláìmọ̀kan kan sọ pé ọ̀la ni àwẹ̀ ó bẹ̀rẹ̀, khalas. So kí Allah bẹ̀ẹ́dà kó má ṣe kíni, kó má ṣàgbà ní ìbádà lọ́wọ́ wa. Kí Allah bẹ́ẹ̀dà kó má ṣe léyìí ní kíni, kó má ṣe léyìí ní àṣemà fún àwa àti. So kí Allah bẹ́ẹ̀dà kó má ṣà jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ayé bí, kó sì gbà ní ìbádà ní ọwọ́ wa. So tọ́yì, níparí, nasiha rẹ̀ fún gbogbo àwa tó já sí wípé a fẹ́ ṣe kíni, a fẹ́ wọnú àwẹ̀ lọ, ká bẹ̀rù Allahu azza wa jal. So ká mọ̀ pé àwẹ̀ tá fẹ́ gbà yìí, so a fẹ́ gbà fẹ́ nìkankan. Ara in tó fi gbọdọ̀ lákàsí fún ìsọkúsọ àbí gbígbó ajá táwọn aláìmọ̀kan àbí àwọn ajá ọmọlẹ́yìn aláìmọ̀kan yìí bá gbó látọ̀lá lọ, ara tó fi gbọdọ̀ lákàsí fún un. Ó yé báyìí. So àwẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ sí gbà lọ́la pẹ̀lú pé wọ́n ní wọ́n ti róṣù pẹ̀lú ìkéde olórí àwọn mùsùlùmí, óyé, so nígbàgbọ́ pé kò sì ní ìkíláàsù pé Allah bẹ́ẹ̀dà ló fẹ́ gbà fún. Óyé, so kò sì ní ìkíláàsù lórí pé Allah bẹ́ẹ̀dà ló tẹ̀lé lórí ìkéde tí so olórí àwọn mùsùlùmí ṣe kíni, olórí àwọn mùsùlùmí tẹ̀lé, lórí ìkéde tí olórí àwọn mùsùlùmí ṣe kíni tó kéde. Oye, so káwá mọ̀ yìí pé inú oṣù tá ń wọ̀ lọ yìí o, oṣù tó já sí wípé oríranran àwọn àǹfààní ní bẹ́ńbẹ́, oríranran àwọn àlùbáríkà ní bẹ́ńbẹ́, oríranran àwọn oore ní bẹ́ńbẹ́. Oye, nínú àwọn oore tó sì bẹ́ńbẹ́ ni pé bá a ti ń wọnú oṣù yìí lọ báyìí, so Àbíkẹ́ tá àti wà nínú rẹ̀ báyìí báyìí, oye, bá ṣe ti wà nínú oṣù Ramadan yìí báyìí báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, so àwọn onífìtínà ẹ̀dá, àwọn aládánwò ẹ̀dá lọ́nà kan sí kejì, Allah bẹ́ẹ̀dá ó ti dè wọ́n mọ́lẹ̀. Oye, àwọn èṣù bí èèyàn, àwọn shayatinul ins àtàwọn shayatinul jinn, Allah bẹ́ẹ̀dá ti dè wọ́n mọ́lẹ̀. So jabata ń tiẹ̀, òun ti gba dídè mọ́lẹ̀ láti bí ọjọ́ alẹ́ Sátidé, ọjọ́ alẹ́ Sunday. Oye, àwọn yòókù náà tí wọ́n bá jẹ́ àwọn tí wọ́n ń da àwùjọ rú, tí wọ́n sì ń ba ìgbàgbọ́ àwọn mùsùlùmí jẹ́ báyìí, oye, tí wọ́n sì fẹ́ máa sọ àwọn mùsùlùmí nù, àbí Allah bẹ́ẹ̀dà kó má ṣàbá wa mú wọn so, kálọ́ bẹ́ẹ̀dà má ṣàbá wa mú àwọn ajá náà so, kálọ́ bẹ́ẹ̀dà má ṣàbá wa dè wọ́n mọ́lẹ̀ o. So ibi tí Allah bẹ́ẹ̀dà de irú wọn mọ́, páàkì tálọ́ bẹ́ẹ̀dà de irú wọn mọ́, oye, so àyè sì wà ń bẹ̀, tá a sì mọ̀ bẹ́ẹ̀ ipé àyè sì wà ń bẹ̀. Oye, so tọ́ àbí Allah bẹ́ẹ̀dà kó má ṣàbá wa rí, kó má ṣàbá wa mú wọn, kó sì bá wa dè wọ́n mọ́ bẹ̀. Oye, kó má bàa rí bí da àwọn mùsùlùmí láàmú. Àmọ́ o, so tálọ́ bẹ́ẹ̀dà ò bá bá wa dè wọ́n mọ́ bẹ̀, oye, tí wọ́n wá rò pé àwọn ti rí àǹfààní àti lè penetrate da àwùjọ mùsùlùmí láàmú, àwa náà ò ní dákẹ́. Àwa náà ṣe kí ni, àwa ń lé. So àwa náà ń bẹ gbidigbidi, insha Allahu.